Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà á dìjà. Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà. Màjàmásálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó gun bá lé àwẹ̀. Extra bullet, extra bullet, extra bullet, extra bullet. Àṣà àṣà ó gbé wá. Ojú ayé ń go, ojú ayé ń go, ojú pọn kòkó má fọ́. Àwa ọgbọ́n kankan, ìyálàyà anybody, àti ẹ̀gbọ́n kankan, ọlọ́mọ ò mọ ọmọ mọ́ tó bá dogun. Aláya ò máa yá o, ọ̀kálá ló ń ṣe mọ́fọ́, ìkàyàn ló ń ṣe kàyí. Kò bẹ́ẹ̀ ná, kò bẹ́ẹ̀ tán. No dey play with fire o, you dey play with fire o. No dey play with lion o, you dey play with tiger o. Erékeré eré kẹ̀kẹ́, erékeré eré orí kẹ̀kẹ́.
Sórí bá ṣe lọ. A lè pẹ́ ta o. Torí ojú ọjọ́ yìí, orí burúkú.
Yàpẹ́ yàpẹ́, alẹ́ lòdì máa dùn, òun làgùn máa kù.
Ọkọ mi, ọkọ mi, ẹni ẹ dúró, ọkọ mi,
Ẹ mo fún lówó ló máa bí obìnrin máa dé pẹ̀lú
Ṣé tó wá ń lẹ báyìí?
ẹ dúró, ẹ dúró.
wàhálà wọn.
Báwo lẹ ti ṣe máa ṣe báyìí náà? Ẹ ń jáde lọ, ẹ tí ẹ pè mí pé ìyàwó mi o, mo ti múra tán o. Ẹ níyàwó lé, ó yàtọ̀ sẹ́ni tí ò níyàwó lé.
Ẹ ṣé mo jọ ọmọdé? Ṣé mo jẹ́ májèṣí? N kò ṣe ọmọdé. Ṣé kò mọ̀ múra mú ó dá o? Àti múra o. Èmi àti ọ̀rẹ́ mi ajọ́ ń gbọ́dọ̀. A fẹ́ ṣeré jáde, ká jáde, ká bìsàbìsà.
Ọkọ mi, kò ń ṣe tàìmọ̀ múra mú, ṣùgbọ́n tẹ bá múra tán, nígbà torí ìdí gan pàtàkì tẹ ṣe níyàwó lé nìyẹn.
Ẹ ẹ ẹ ah
Èmi láti wò yín fínífíní kiri pé ẹ wà òkè, kí ìmúra yín kó yàtọ̀ sí tẹni tí ò níyàwó nílé. Ẹ máa sọ fún mi.
Ẹ ṣé tí mo wọ̀ ṣé ó dáa?
Ó dáa náà, ó dáa, ṣùgbọ́n ó yẹ kémi náà tún àwọn nǹkan kan kọ̀ọ̀kan ṣe níbẹ̀.
Ṣé ó dáa? Ẹ ọ̀rẹ́ mi má bínú o, má bínú ṣùgbọ́n, má bínú ṣùgbọ́n.
Ó yẹ kí ẹ dírẹ́sì yín sí. Wọ́n ti mọ̀ pé ẹni tí ó jáde ní ilé kò sóbìnrin nínú ilé ẹ̀, ṣùgbọ́n fìlà yín yìí náà ẹ wá rọra bá yín ṣe sẹ́gbẹ̀ẹ́.
Aya mi, aya mi.
Pẹ́ lẹ́nu iṣẹ́ ẹnu, ẹ lè fi wéra wọn.
Ẹ ah ah ẹ má bínú ọ̀rẹ́ mi o.
Ẹ̀yin náà wo ra yín sìn. Ẹ pẹ́ ti dà. Ẹ wo bàbá ọkọ mi, ẹ má bínú jáde. Ṣèbí ẹ̀yin náà rí i pé mo ra wọn sìn, ó yàtọ̀ sí tẹni tí ò níyàwó nílé.
Ẹ lè fanlé, mo fẹ́ ya wèrè, ẹ̀yin olórí burúkú.
Ẹ àjọ ń gọ́lọ̀, ìyàwó rẹ wà.
Ìyàwó rẹ̀ wà kọ́, ìyàwó rẹ̀ kúrú ni, mo bí wọ́n lè ṣe yín.
Ojú ẹ kọ́ ẹ lọ́wọ́.
Ṣé ẹ ń jà tẹ́lẹ̀ ni?
Ọbẹ̀ darí egun ni.
Àjà ẹ wo bí àjọ ń gọ́lọ̀. Bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń gbẹ́kún wá dẹ̀dẹ̀. Ṣé o gbọ́? Ẹ aya mi o, irọ́ ìbínú ìbínú ti tó ìwọ náà dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀.
Ẹ wo, èmi ò mọ̀ pé ó máa bí wọn nínú. Ẹ má bínú bàbá ọkọ mi. Ẹ wo, èmi fọ. Èmi ò mọ̀ ṣé mo ní kán má níyàwó nílé. Ẹ wo, mo fọlọ́run ṣọ́ yín.
Àá kò lè fẹ̀ sí. Àlọ́ bọ̀, akọ̀dẹ́. Ẹ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi má bínú.
Mo fẹ́ ti ya wèrè.
Ẹ àjọ ń gọ́lọ̀.
Mo fẹ́ ti ya wèrè.
Bàbá ọkọ mi, ní sùúrù.
Mo fẹ́ ti ya wèrè.
Àjọ ń gọ́lọ̀. Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má lọ, má lọ.
Ẹ máa fún yàrá lé fún ẹ lọ.
Ẹ irọ́ irọ́. Ẹ wo bí wo bí.
Ó dùn mí lẹ́dẹ̀ẹ́lẹ́dẹ̀ mi ní.
Ẹ ẹ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Èmi jẹ́ lé ní.
Ẹ wá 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 wá.
Ìtún jẹ́ lé ní.
Má lọ, má lọ. Àjọ ń gọ́lọ̀, àjọ ń gọ́lọ̀. Ò ṣe bí ọmọdé.
Ṣe bí ọmọdé bọ̀.
Ó tẹ̀ ṣe bí obìnrin.
Tá a tèmi bá wà díje ńkọ́.
Ẹ wá wá gbọ́. Òun rè o. Ṣáídà ọjọ́ kìíní àná. Oníkòmọ̀ náà dá. Ràṣídá tí mo gbé fún ẹ, ó ní bá ṣe ń dómi àfòmíjá, ó tún buyọ̀ sínú ń dómi. Ṣé o ti wá rí ìyẹn ti lọ? Sọpó ti lọ.
Ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ.
Sọpó ti lọ. Sọpó ti lọ. Sọpó ti lọ. Ẹ má bínú. Òun ò ní jẹun lé wa mọ́ kéde.
Níjẹ́ lé yín mọ́ ìyàwó ẹnu mi lọ́rọ̀ ọ̀rọ̀ burúkú.
Ṣé ó bá bò sí? Ẹ wá lójú ẹ̀ nù, ojú ẹ̀ nù. Ṣé o gbọ́? Ọ̀rọ̀ obìnrin ni.
Ṣé mo ń sọ fún ni?
Ó yọ mi lójú. Ó yọ mi lójú. A nípa dé ṣé o gbọ́? Àyà mi.
Ìwé la ní kọ́mọ ó lọ kà wá o.
Ah, báwo ni school? How everything? Ah, very dull.
Tó bá ti dé kó dojú ọmọ kó ṣorí.
See as you just dey glitter. Kí ló ṣẹlẹ̀? Ah, oh, what?
Àǹtí mi jẹ́ wine mi.
Ah, ah, kò wọ́n bò lọ school ọ̀gbẹ́ni. Ṣé náà pé school ló wà ṣá? You are just looking so good. Àmọ́ bó ṣe ń lọ, gist me. Gbogbo pòpòpò tá à ń gbọ́ yẹn, school yẹn lọ́nà tí ń wà, gist me, sọ fún mi.
But how come tí mo wá mọ̀? Èmi ò ń jáde.
Ah, ìròyìn school yẹn ń lọ gan-an o. Ó ń lọ gan-an o. Gbogbo bọ́n ṣe ń já, bọ́n ṣe ń dá everything rú. In fact, Ẹ̀rù máa ń bà mí ni màá ṣáà máa gbàdúrà pọ̀ Ọlọ́run, àbúrò mi wà school yẹn, bá mi ṣọ́, but mo trust ẹ náà.
Ẹ bọ́ àǹtí mi, kò sí nǹkan kan náà. Kò sí anything here. For real, mi ò mọ kankan.
Are you sure?
Èmi ò ń bá wọn jáde. Yeah.
Really? You're looking good, bro. Tó bá ti délé.
Láìdé, ò tí ì lọ ni.
Àǹtí mi, mi tí ì lọ, káàbọ̀. Ṣé wàá pa?
Owó sọ wí pọ̀ ń lọ, òun dágbére fún mi lẹ́ẹ̀kan.
Mi Àbúrò mi náà ni mo kàn ní pé kí n bá gist díẹ̀ náà ni pé ẹ mọ̀, àṣà sọ̀rọ̀ school. Ṣáà sọ bó ṣe ń lọ, ó gist mi gbogbo àwọn ọmọ school. Àǹtí mi, ṣe ṣọ́ pé school àbúrò mi wà ṣá?
Wọ́n ròyìn fún mi o bí school wọn ṣe rí. In fact, daddy rẹ̀ gan máa ń sọ.
Mo ṣe sọ́nsìn náà ni.
Bá a máa bá sọ̀rọ̀ o.
Mummy.
Kó má ẹ̀ má kàn mí lẹ́yìn ọ̀kan, jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n ìròyìn school yín tí mò ń gbọ́ kò dáa. Jẹ́ kí n sọ̀rọ̀, fi mí lọ́kàn balẹ̀ ni mò ń try láti sọ fún ẹ. Ó dẹ̀ mọ̀ pé ẹ pọ̀ lọ́wọ́ mi. Fi mí lọ́kàn balẹ̀ o. Jọ̀ọ́, torí Ọlọ́run, kó o ṣàánú mi. Kó o dẹ̀ má jẹ́ kó o wọgbó. Ó mọ̀ pé rírán ẹ lọ síléèwé kò ṣe pé a ṣe nǹkan tí ò dáa fún ẹ. Nǹkan dáadáa la ṣe fún ẹ. Ìròyìn good news òní mo fẹ́ máa gbọ́ nípa ẹ.
But mummy, ó yẹ kẹ́ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí náà. Ibi tó bá fi mí sí mo máa ń dúró sí. Tí n bá wà nínú class, màá wà nínú library tí mo ti ń kàwé. Tí n bá dẹ̀ sí library, màá wà ní hostel mi. Tó bá dẹ̀ jọjọ́ Sunday, màá wà ní chapel. That is what I do.
Mo trust ẹ. Kì í ṣe pé mi ò trust ẹ, but I'm not happy with this kind of news. Inú mi ò dùn ni.
School wọn yẹn tiẹ̀ le gan. School wọn yẹn le gan. Èmi náà fáwọn èèyàn ṣọ́ mo náwọn ọ̀rẹ́ inú school. Wọn ò dẹ̀ fún mi ní bad report nípa ẹ̀. Ó yẹ kẹ́ ẹ trust ẹ̀, kò bá lọ́wọ́ yín, kò bá lọ́wọ́ tèmi náà, níbo ló ti fẹ́ rí? He's a good boy, he's a gentle boy. Ẹ fọkàn yín balẹ̀. Owó yín ò ní jóná, àǹtí mi, ṣe ti gbọ́.
Àmín, àmín. Òun gan ò tún wá ní jóná.
Màá máa bá a Àmín.
Ìwé la ní kọ́mọ ó lọ kà wá o.
What happened?
Boss.
Kí ló ṣẹlẹ̀? Àní kí ló ṣẹlẹ̀?
Boss, ojú ti padà ti òkú lọ́run. Òkú ti para ayé pé kára ayé wá gba òun báyìí o. Bàbá.
Meaning what?
Bàbá, bá a ṣe ń bọ̀ lọ́nà, àwọn ọjọ́ ló block wa lọ́nà.
Ọjọ́
gba ọjọ́ lọ, wọ́n ti gba ọjà lọ́wọ́ wa, bàbá.
Ọjọ́ gbọjà lọ́wọ́ yín.
Bàbá, wọn ti wá gba ọjà nìkan.
Má sọ yẹn fún mi o. Ọjọ́ gba ọjà lọ́wọ́ yín.
Wọ́n wá gba ọjà nìkan, bàbá. Àwọn ọmọ bá ti jẹlẹ̀ gan-an.
What?
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ bá ti jẹlẹ̀ gan-an, wọ́n ti ṣe àwọn ọmọ bá lọ́ṣẹ́ gan-an.
You mean they have killed them?
Yes, boss.
Wọ́n ti pa àwọn ọmọ mi.
Àwọn ọmọ bá ti jẹlẹ̀, àwọn ọmọ bá ti jẹlẹ̀, wọ́n ti jẹlẹ̀.
Wọ́n pa àwọn ọmọ mi. Níbo ló ti wá? Àwọn wo lọ́jọ́?
Bàbá, kí la fẹ́ ṣe báyìí?
Hey. Pick your call. Agbabiaka. Hello? Agbabiaka. Do you realize your voice has attacked my voice? Eh? Agbabiaka, I don't tell me that. Má sọ yẹn fún mi. Ìwọ, hey, Agbabiaka, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba sọsọ. Ha! Agbábíàká, iná ni mí, mi ò mójú ẹni tó dá mi. Agbábíàká tó dẹ̀ mọ̀ mí. Ha! Wàá rí.
Màsálàmà kíkanjú lójú ogun lọ́jọ́ tó kún bá lè àwẹ̀.
Officer, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gan pàápàá? Kí ni nǹkan tẹ̀yìn bá mi sọ yẹn? Ah, èmi ò fẹ́ gbogbo wèrè yẹn. Ọ̀ṣẹ́ fẹ́ sọ pé ètò dá àwọn ọmọ mi mọ̀mọ́ ni. Ẹ̀hẹ́n. Yé, àwọn boys, àwọn ọmọ mi náà ni wọ́n náà, wọ́n dẹ̀ lọ ń disturb wọn, lọ ń ṣe bákan bákan. Mi ò like irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ah, Ọlọ́run ló ní káwọn yẹn gan dúró déédéé bẹ́ẹ̀ bá ṣe fi tí ń fi ba nǹkan jẹ́ fún mi. Èmi ò like ẹ̀, honestly, má bá mi try irú ẹ̀ mọ́ o. Ah, kí lẹ̀ ń gbowó fún? Kí ni mò ń fún yín lówó fún? Ẹ wo, ẹ̀yin àti Chief Jẹ́jẹ́lẹ̀jọ nìyẹn, ẹjọ́ máa lọ bá wọn sọ̀tẹ̀. Mi ò fẹ́ gbogbo rubbish yìí náà. Kí lẹ̀ ń gbowó lọ́wọ́ mi fún? Kí ni mò ń fún yín lówó fún? Ẹ wá dẹ̀ jẹ́ káwọn team yín kọ́ máa wèlé àwọn ọmọ, kọ́ máa double cross àwọn ọmọ fún mi. Mi láì gbogbo yẹn o. Ẹ má bá mi dánrọ́ ẹ̀ wò mọ́. Eléyìí ò ń sọ̀rọ̀ sorry. Ah, ẹ lọ bá Chief Jẹ́jẹ́ kẹ́ ẹ fẹ́ ṣe máa wá solution sọ̀rọ̀ ara yín. Mi láì gbogbo wèrè yẹn náà. Ẹ wo, no problem, no wàhálà, ẹ lọ bá Chief.
Inspector Bimbo.
Sir.
Láti years tó ti ń bá mi ṣiṣẹ́, kí ló dé tó mọ protocols, kí ló dé tó mọ procedures tí mo ń lò, àwọn tactics tí mo ń lò láti penetrate society?
Ọ̀gá, gbogbo statics tẹ́ bá fún wa náà ni mò ń follow, sir. Mi ń kọjá lé mi, sir.
Inspector Bimbo.
Sir.
Why tí ẹ ṣe lọ attack ọmọ àṣà?
No. Àwa kọ́ la attack àwọn ọmọ àṣà.
Will you keep your mouth shut? Ṣé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Àwọn ọmọ tó kó wá sí station lánàá, why tẹ́ ṣe lọ attack wọn?
Ah, ọ̀gá, àwọn yìí ń ṣọmọ àṣà. Tipẹ́tipẹ́ la ti mọ̀ pé obìnrin làwọn ọmọ àṣà, ọkùnrin làwọn boys tako yẹn.
Wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Ìwọ tó ti pẹ́ pẹ̀lú mi, tó mọ bí mo ṣe operate, why tí o ò dá àwọn ọmọ àṣà mọ̀? Ẹ dẹ̀ lọ attack wọn, mo wá ń gba unnecessary calls.
Ọ̀gá, there is a mix up somewhere. Ìgbà tí mo gbọ́ information yẹn, mo ní láti kó àwọn officers tó kù pé ká lọ attack wọn. Kò ń ṣe àwọn ọmọ àṣà.
Keep quiet! O kò ń fún mi ní unnecessary excuses. Now, ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o mọ àwọn ọmọ jẹ́jẹ́ ni?
Ọ̀gá, àwọn guys yẹn ò ń ṣọmọ Chief Jẹ́jẹ́. From the information tó fún wa, ò ń ṣọmọ àṣà, ò ń ṣọmọ Chief Jẹ́jẹ́.
My God, o dẹ̀ ń sọ̀rọ̀ bí baby in the game. Nítorí ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o dá ọmọ jẹ́jẹ́ mọ̀ àwọn tó ń ṣiṣẹ́ fún Chief Jẹ́jẹ́? Now, ẹ kàn jẹ́ kí n gba unnecessary calls, ẹ lọ drop àwọn ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi wàhálà sí mi lọ́rùn. Ṣé o mọ̀ pé tó bá kàn mí, ó máa kàn, ó máa kàn family ẹni? You will all rot in jail. Ìjọ́kíjọ́ tí n bá tún gbọ́ calls pẹ̀lú attack àwọn ọmọ àṣà, you be in soup. Forward!
Bẹ́ẹ̀ni kò dogun wá dogun, bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà. Àjàmásálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó kún bá lé àwẹ̀.
Ẹ̀yin girls, àwọn guys yìí mo rí kán dáa, ṣùgbọ́n nǹkan tẹ́mi kan mọ̀ pé bí wọ́n ṣe lè dá tó, wọ́n lè dá jù wá lọ.
Tó ń fi ṣe ni àṣẹ ni ẹni. Wọ́n bá ní o lọ wò wá, ṣé wọ́n gan ò rí pé iṣẹ́ yẹn tight? Ọgbẹ́ni, ká má pààrọ̀ àwọn boys yẹn náà wà pa wọ́n dájú wá lọ dànùdànù.
But wetin dey worry you sef? Kí ló ń ṣe ọmọ ẹ lẹ́yìn? Kí ló ń ṣe ẹ náà? Ṣé wọ́n ti gbé ẹ débẹ̀ ni?
Bàfà bàfà.
Kí ló fi da jù wá lọ? Wetin dey do you now? On top which levels?
Woman tó bá ní kẹ́ tu wò wá níbẹ̀ tu débẹ̀, ṣé mò ń ṣeré ni? Ṣé ò lè rárá gbà ni? Ṣé ìbá ọmọ ẹ ṣe sọ ọ́ lẹ̀ náà ṣe wọ́n ṣe lọ gbé pamọ́, ó ṣe dúró. Dúró ètì náà.
Ọ̀gbẹ́ni.
Ó bá wọn sọ́lẹ̀ bí ọdẹ èṣì ni.
Ọ̀gbẹ́ni, ṣé wọ́n bí wọn mọ́ ni?
Ẹ dúró, a ti ẹ̀ sọ pé àwọn guys yìí wọ́n fàyà gbàgbọ́n, wọ́n fàyà gbà kinní kan. Kí lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe gan? Ẹ jẹ́ ká ẹ́ńtà wọn. Tá a bá ẹ́ńtà wọn, n tó wà ní brain wọn yẹn gangan làwa fẹ́ ṣe kíni, jùjú yẹn gangan làwa máa gbà.
Ẹ ò ṣe àṣẹ ni wọn náà pè wọ́n, ṣé a kò máa gbà bẹ́ẹ̀ ṣá? Àwọn náà mọ̀ nǹkan tó ń ṣe o, wọ́n mọ̀ nǹkan tó gbé sọ ọ́ lè gbélé fún abẹ́ káyì káyì.
Wọ́n lè gbé wa débẹ̀.
Ọ̀ lè gba débẹ̀ jọ.
Smart, wàláì wọn lè gbé wa débẹ̀. Obìnrin ni wà náà, etí obìnrin la máa lò. Ok, ṣé o mọ̀ bóyá torí nǹkan tí wọ́n ń ṣe yìí gangan gba wọn, òkè kan jù fún wọn kó jábọ̀ dé sí bóyá ọ̀gán láláyé fi gbé wọn lé wa lórí.
Mi ò wá etí.
Ṣé ẹ̀rọ lọ bẹ̀ ni?
Ìwé la ní kọ́mọ ó lọ kà ó.
Aya mi o, aya mi.
Ẹ ní sùúrù, ah, kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ìkọ̀ ti dé, ogun ti dé.
Kí ló ṣẹlẹ̀?
Ó yá, lọ kẹ́rù. Tó bá kéré, èyí bá tóbi nínú ilé yìí, a máa kó òun ìlú yìí. Wàhálà ti dé. Wàhálà, wàhálà, wàhálà.
Ah, ẹ ti dé nìyẹn. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé ta fẹ́ kẹ́?
Ogun ti dé. Ogun, ogun dé.
Ibo ló ti?
Lọ kẹ́rù, lọ kẹ́rù.
Ẹ ní sùúrù,
Bẹ́ẹ̀ni kò dìjà àdìjà. Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà. Àjàmásálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó bá lé àwẹ̀.
Ẹ má tó ajálẹ̀ o. Ìmọ̀lẹ́ alájà ni wọn. Ẹ lẹ́ ń bí o.
Bàbá ọkọ mi.
Ẹ má wo ẹ lẹ́. Ẹ má wọlé. Ẹ pẹ̀lẹ́, yọ̀ọ̀dà fún yọ̀ọ̀yẹ̀ ń kò ní yẹ̀ lẹ̀ ẹ ní pin kì bí ẹ̀kọ́ léwé ìyá kọ yín ò sì ní sẹ́yún.
Àmì o, ẹ ṣeun.
Ẹ dákun, láńbébé ńkọ́?
Sọkọ mi.
Ìbéèrè wo ni ìbéèrè kìíní tẹ́ ẹ lọ́kọ méjì ni?
Èmi wò nǹkan tẹ́mi wò ni pé tó bá yẹ pé láńbébé ni, ó yẹ kẹ́ mọ̀ pé kò sínú ilé yìí. Láńbébé ò sí ilé látànà.
Láńbébé ò sí nílé.
Láńbébé ò sí ilé.
Láńbébé ò sí nílé.
Kò sí ilé, ọ̀rẹ́ yín ló yẹ kẹ́ mọ̀.
Látànà.
Kò sí ilé látànà.
Ọlọ́run, tó bá jẹ́ pé ayé ìjọ ni Ananaya àti Sàfúráyà wọ́n parọ́, ojú ẹsẹ̀ ní láti pa wọ́n, ó yẹ kó o kú ni.
Ah ah, kí ló dé? Kí la gbé, kí la jù?
Bí mo ti ń wọ̀ yìí, Láńbébé ń bẹ́nu ilé.
Ṣé inú lélẹ̀?
Tọ̀dọ̀ tèmi ni.
Ẹ torí kò lè sí nílé kí n máa parọ́ fún yín pé ó wà nílé.
Láńbébé, bá a bá ń bẹ́ ńlé máa gbóhùn mi o. Ìyá Saheed tó kú ń jẹjọ onínájọjọ́ kẹjọ rẹ o, àká ti lulẹ̀, ẹran ti kúnlẹ̀, àwọn ẹlẹgbẹ́ tí wọ́n pè wọ́n ọ̀wá àtọ́tí àtẹmu gbogbo ẹ̀ ní bẹ́ńlẹ̀ wọn ò réèyàn mú ní wọ́n ń ké sí wa káàkiri pé káwa máa jókòó lórí àga ká máa yáwọn èèyàn sí o. Kọ́mọ́sí ẹsẹ̀ mi nìkan mi wá ké sí ọ o, bọ́ọ̀ bá ń bẹ́ ńlé ọbọ̀ ta, bọ́ọ̀ bá wá sí ńlé àjẹ́ pé ẹlẹ́dàá rẹ̀ ọ̀jẹ̀ fàánú o.
Kò lè sí nílé kí n máa parọ́. Kò lè sí nílé.
Adágọ́lá, ọ̀rẹ́ mi o, bó wà lé Adágọ́lá.
Ẹ wò ó ṣẹ̀gbẹ̀yìn ni o.
Ọ̀sẹ̀ gbẹ̀yìn déètì mélòó lẹ́ni?
Ọ̀rẹ́ mi o, báyìí sí.
Yọ̀dà fún ojú òtí kọ́ kàǹkọ́ máa la oúnjẹ kú jẹ ìjẹun.
Kí ni ẹ Adágọ́lá, ó yá, mo gbọ́ ọ̀rọ̀ kan pé ìyá Saheed wọ́n ṣe ẹ̀jọ́ ẹ̀ lé ní àkàrà wà nílẹ̀ mi bá. Ṣáà ní búrẹ́dì.
Ó ti yé mi.
Ó wá níran náà wà nílẹ̀ àti ọtí. Ó yá, movement.
Sọ́ọ̀mọ̀ pé níjọ́ ní tí mo wá tí mo yan báńgà gbàù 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 tí wà tìyàwó rẹ tẹ́ fọ́dà gbè ó ní wàhùn o.
Ẹ ó kọ́ àtòdo.
Ṣé wàá rí lónìí báyìí ó ti di 2-0.
Éjì àtòdo nìyẹn.
Sórí ìyá ẹni tó rajà lọ́wọ́ ẹ̀ tó sanwó tó ti yọ, ó ti wá béèrè mi pé kí n wọ́ ọ wá já lọ́dọ̀ ìyá tó jẹ́ ń gbèsè. Ibẹ̀ ni wọ́n ti wá bá mi pé mi ló ń dùn rẹ. Bọ́ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni ayé ara wa. Wọ́n láwọn ò fàṣọ mi ya, wọ́n láwọn ò bọ́ mi òwò, wọ́n láwọn ò fi là mí gbolẹ̀. Mọ̀ wá ní ń mọ̀ bí ń ṣe mú lámbébé wa. Mọ̀ wá débì ìyàwó rẹ tó kún rọ̀mùrọ̀mù bí ẹ̀fọ́ padù yìí, ó ń parọ́ ọlọ́sìn lé. Mo mọ̀ pé tó o bá gbúròó oúnjẹ ọ bọ̀ ta.
Kò sí lé.
Ńjọ súná ọmọ rẹ wọn ò há jẹ.
Kò sí lé.
Kò sí lé. Ó kò sí lé. Ó kò sí lé.
Kò sí lé. Kò lọ kò lọ kò lọ kò lọ. Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi.
Extra bullet, extra bullet, extra bullet, extra bullet.
Wàá wọnú ilé ńsìn lórí tó bí mi. Ó fi owó kan síbẹ̀ ní 5,000. So wàá lọ síbi tí màá ti ra fruit. Torí nígbà tí mo kọjá láìpẹ́ yìí, mo rí i pé màmá yẹn ti ṣe síta. Wàá dẹ̀ ra kùkúmbà náà sí, ṣó ti yé? Then wàá ra pineapple tó bá kún dáadáa.
Ṣé pineapple ti wà tí wà bí táwọn Ghana?
Ó wà ńbẹ̀, wàá rí. Ṣó ti yé ẹ? Wà ó mọ nǹkan tó ń tà.
Ok ma, mo ti gbọ́ ma.
Rice mi ni kò ṣe fún mi dà.
Àwọn ọmọ mi ní pé kí n sáré lọ bá àwọn rìsú wá ní títí lọ́kàn bẹ̀.
Ṣé kò fẹ́ dá fún àti mọ́mí ẹ ni? Ah, kí ló ń bá mi sọ? Màmá pàṣẹ nù ilé yìí, mọ́mì kan á lóun jókòó síbi kan á máa yí àṣẹ mi padà. Ṣé nǹkan ṣe mọ́mì yín ni? Wo láyé láyé ẹ tí n bá pàṣẹ nínú ilé yìí tó bá lẹ́nìkan yìí, ah, n tí màá fojú ẹ rí, ò ní láìkẹ́ rárá.
So ẹ sọ fún mi sí pé mi ò láṣẹ láti rán ọmọ ọ̀dọ̀ ṣẹ́ mọ́nú ilé yìí.
Ẹni tó fẹ́ ẹ, ṣé kò sọ irú èèyàn tí mo jẹ́ kó tó fẹ́ ẹ wọlé ni?
Ẹ wò ó, ẹ ní sùúrù fúnra yín. Bó ṣe fẹ́ yín nulẹ̀ iná ṣe fẹ́ mi o, ṣó ti yé yín? Bó ṣe fẹ́ yín nulẹ̀ iná ṣe fẹ́ mi, so kẹ́ ní sùúrù fúnra yín.
Èmi orí bi jòkó tán, o fẹ́ fẹ̀yìntì kó o nọ̀sẹ̀ nínú ilé ìbò, nínú ilé ìbò. Wo àbọ̀ abáni tiẹ̀ máa dẹ̀ jẹ́wọ́ fún ẹ. Ó yá, tó bá bí eré tó bí pọ̀nrín ìyá eré bọ́ síta nulẹ̀ yìí. Ó yá, go to that kitchen and cook for me. Nonsense.
Ẹ tiẹ̀ dúró.
Ẹ rí bó ṣe rí, tí bá fún ẹ létí báyìí, eyín ẹ máa yọ ni.
Ẹ tiẹ̀ dúró ná.
Wá fọwọ́ ẹ mọ́ bí tí ọwọ́ ẹ mọ́ o. Ṣó ti yẹ? Tó bá fẹ́ kí n jẹ́ kí ilé ìgbóná mú ẹ, ó tún gbọ́dọ̀ yí àṣẹ mi padà nínú ilé ìmọ̀ láyé ẹ ni.
So ẹ sọ fún mi pé mi ò ní right nínú ilé yìí mọ́.
Right wo
Mi ò ní right láti pe ọmọ ọ̀dọ̀ nínú ilé ìkìránṣẹ́.
Right wo lo ní?
Ẹ wá, ẹ jẹ́ kí n sọ fún yín, bó ṣe fẹ́ yín náà ṣe fẹ́ mi o. Bó ṣe fẹ́ yín náà ṣe fẹ́ mi.
Màá sọ fún ẹ pé kànjú kan.
Ẹ máa lọ jókòó jẹ́ ni jàre màmá. Ẹ máa lọ jókòó jẹ́ ni.
Máa tán rẹ, o tí mọ nǹkan kan.
Kò sí nǹkan tẹ́
Ṣé o rò pé o ti jókòó, o ti nọra? O mọ nǹkan tó ń ṣe ẹ́.
Bẹ́ẹ̀ni kò dìjà àdìjà.
Ọláyẹmí Agbábíàká. Agbábíàká, I'm highly disappointed in you. Àbá, kí ló dé? Ṣé bí Yorùbá bọ̀ wọ́n ní àgbà mẹ́ta ló mọ̀ díẹ̀ ta? Èmi, Ìrẹ pẹ̀lú àṣà alájọ ń ṣe business, kí ló wá dé? Ìyẹn kálábà àwọn ojú mẹ́ta lọ nà ó. Yẹn níbo ìjàpá àtúnfìrè díẹ̀. Kí ló dé? Agbọ́jà rán mọ́. Àwọn ọmọ ẹ̀dẹ̀ attack àwọn ọmọ mi. To the extent pé wọ́n drop àwọn ọmọ mi. Agbábíàkà, kí ló dé?
My chief, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àṣẹjọ ń ṣe iṣẹ́ yìí. A ti wà nínú game yìí ó ti pẹ́ gan. And àwọn ọkùnrin ló ń bá yín ṣiṣẹ́ tí mo mọ̀ dáadáa. And àṣà náà àwọn obìnrin ló ń bá ṣiṣẹ́. Tá a dẹ̀ mọ̀ pé a fi ń disguise fún members of the public ni. But ibi tí mo ti ní issues náà ni ibi tí mo ti rí tí àwọn ọkùnrin yẹn tó ti ń ẹ mọ̀ tó come to àwọn boys mi mọ bó ṣe come across ara wọn tó fi di pé wọ́n mú wọn. You understand, sir?
Did they need to attack anybody? Ọkùnrin, obìnrin, ṣé a kì í settle ẹni? Àbí ń tà ń fún ẹ ò tó? Àhà, kí ló dé? Ok, àwọn tí wọ́n attack yẹ, àwọn tó kú, kí la fẹ́ sọ fún wọn?
My chief, sir, mo understand plight yìí. Mi ní fẹ́ kẹ́ bínú, sir. Aṣáàgùn ti pè mí. Nítorí ẹ̀ gbọ̀ngàn ló gbé mi wá fún ara tèmi. Torí mo mọ̀ pé ẹ máa ti bínú jìnnà. Ẹ mọ̀ pé mo máa ń wà very busy. Òun ló gbé mi wá kí n wá bá yín, kí n lè explain so that you máa lè understand. And by the special grace of God, a máa wá ọ̀nà sí gbogbo bá a ṣe máa mú kíní to an end. I'm promising you for that, sir.
Ọlọ́gbọ́n mú iyán jẹ tán, ó fi dọ̀bálẹ̀ san fómùgọ̀. Sorry, sorry, ṣé pẹ̀lẹ́ wẹ̀gbòjì náà ni? Àwọn ọmọ tí wọ́n ti drop dead yẹ, ṣé a máa jí wọn padà?
I'm so sorry. Ẹ má bínú, sir. The only thing tí mo lè bẹ̀ yín fún náà ni pé kí ẹ má bínú.
Agbábíàkà, má jẹ́ kí irú ẹ̀ tó sọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Ha! Èyí tájá dẹ̀ fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré ló dẹ̀ fi máa ń bù jẹ o. Agbábíàkà, you know me o.
My chief, mi ní fẹ́ kẹ́ ẹ jẹ́ kí à ń ga yín kó come up more than nǹkan tẹ́ rò. Èmi ni mo promise yín, a máa find lasting solution to this.
Bẹ́ẹ̀ni kò dogun wá dogun.
Extra bullet. Extra bullet. Ẹ̀yin guys, Allah ojú gbà mí ti fún yín. Ẹ dẹ̀ fuck up bigly. Bigly fuck up. On a normal good day, tani smally.
Olórí báyìí o, ṣe rí gbogbo nǹkan tí small money ṣe yẹn, eré ọwọ́ lásán ni. Àtòun àtàwọn colleagues ẹ̀ tó kù, olórí, kó tó tówó yí ọ̀la, wọ́n ti máa wà ní 6 feet below the ground.
Are you sure?
Very sure, baba.
Extra bullet. Hands for the danger. Extra bullet. Hands for the danger.
Boss, consider it done.
I believe you.
Extra bullet.
Hands for the danger.
Ṣẹ́rí tọ́rọ̀ bá jábọ̀, kò ń ṣe gbogbo etí ló máa ń gbọ́.
For sure.
Ṣùgbọ́n ẹni tó bá létí inú, kò máa gbọ́ nǹkan tọ́rọ̀ ń sọ. How many hours lẹ gbọ́?
48 hours.
Mi gbọ́.
48 hours.
48 hours. Ogun kọjá nǹkan tẹ́ rò bí o. Tó bá yẹ, ẹ mọ̀ pé ó lọ fà á. Ẹ lè bá o. Ajé.
Ó tù you rugged. Extra. General Brown. Mi rí ẹ kó show os.
Òwò á tì bá.
Ara ẹ máa fọ, a máa wọnú wọn bí yàrá tó fi ṣe ṣọ́ọ̀tì rẹ̀ ṣe ṣáà mọ̀.
Ògúdúdú. Extra bullet. Extra danger. Extra bullet.
Extra bullet, oh, extra bullet, oh, àṣà, àṣà, ó gbé wa, barabasa.
Ẹ jọ̀ọ́, nìkan jọ yájú yájú, ah, mo lè kìlọ̀ fún ẹ o. Ah, ò gbọ́ sí mi lẹ́nu lẹ́kọ̀ọ́. Tí máa sọ wà ní kí n dákẹ́ kó sí nǹkan kan. Òun lọ ṣọ́ọ̀ṣì ní ó ṣe ní
Ẹ máa gbà mí kẹ̀.
Mo sọ fọmọ yìí, mo ní kó má ba kó má kọ́ mi lẹ́yìn ọkọ.
Lẹ́ẹ̀kan.
Àfìgbà tí lẹ́kan kúrò, lẹ́kan ti balẹ̀ mi jẹ́.
Ẹ but kílẹ̀ ló ṣe lẹ́kan? Ẹ fún mi, kí ló ṣe bọ̀dẹ́ ẹ?
Daddy, kò yé mi náà. Inú hostel ni mo wà tó ti pè mí pẹ̀gbọ́n mi ṣubú, kò yé mi.
Ṣubú kẹ̀ ẹ́? But ẹ̀yin guys, ẹ̀yin ni ẹ gbé wálé. Kí ló sọ ọmọ mi?
Ẹ sà, ṣe ilé làwọn la wà, ṣàdédé lọ pè wá pé ah, ọ̀rẹ́ wa ti kú, àwa ṣe máa sáré débẹ̀ báyìí. Ẹ sà, I try, I do.
Lóòótọ́ a gbìyànjú, àmọ́ gbogbo ìgbìyànjú wa pàbó ló já sí lórí ẹ̀.
Just like that. Ìyá Lẹ́kan.
Kò mo kígbe tó, mo kígbe tó pé kí lẹ́kan má bà tèmi jẹ́, mo sọ fún un. Lẹ́kan ò gbọ́.
Kí ló ṣe Lẹ́kan? Lẹ́kan, sítáàmù, kí ló ṣe Lẹ́kan? Lẹ́kan! Ah! Ah!
Extra bullet, oh, extra bullet.
Àtẹ̀kọ́ mo ṣe ń fọ ọkọ̀ rẹ̀ ṣe ní ọ̀sìn náà. Ìwà máa wù. I told you now pé mo wà busy now, ṣé mi ò sọ fún ẹ ni? No be so, try to understand me more. As in tí mi bá ní feelings fún ẹ, mi ò ní ever wà pẹ̀lú ẹ rárá. No be so, ó ti yẹ.
Like it, no worry, pàdé
Mo sọ pé mo small money.
Ó jẹ́ kó mọ̀.
Fine girl, ó ti yẹ. Dọ́là là ń ná o, àmọ́ pa náírà o. Ó ti yẹ. You no fall.
Má fọ anywhere tẹ́ bá ti fẹ́, a máa jayé. A máa jayé yóò mi gan, kò sí wàhálà.
No be that.
Ó tún ti di wèrè o. Wọ́n tún ti jẹyàn. Wọ́n á spanálẹ̀ sọpọ́ ti lọ.
Boss.
Sọpọ́ ti lọ.
I really need help yín gan, Ọlọ́run. Àwọn guys yẹn, àwọn extra bullets, wọ́n yẹn tà wá gan o ní campus lánàá. Díẹ̀ ló kù gan fẹ́ shut girl kan báyìí down. Wàláì. Fẹ́ kẹ́ help wa pẹ̀lú àwọn girls yẹn, ká enter wọn, ká ṣe wọ́n báṣubàṣu. Ọlọ́run, I really need help yín gan. Ẹ jẹ́ mọ̀ pé akíkanjú ló máa ròyìn ogun.
Àṣà màmá o, number one, confam, mélèé wojú ẹ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé bíbí ti ṣe sọ́njọ́ kìíní àná wípé bọ́kùnrin ṣe nílò obìnrin, lobìnrin náà nílò ọkùnrin. Màmá ẹ̀ òun ló ti délẹ̀ báyìí o, kí lè fẹ́ ká ṣe báyìí?
Help wa gan.
Wàá gbọ́ yín dáadáa ń sìn. Content try láti sọ́ǹsìn ni pé kí n ṣí àwọn ọmọ mi lẹ̀.
Sure na, yes boss, I swear. Ẹ sáà ti mọ already pé àṣà ni wá. Àárín lọ́sàn-án, àárín lóru, kò sẹ́ni tán tá a rẹ̀ yín. Ó sì yé, help kan tí mi kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ni pé àwọn girls yẹn ẹ fún yàn fún wa. Because ẹ̀yin Yorùbá rẹ̀ sọ wípé àárín ipò ejò ló ń jẹ ọmọ ejò níyà. Ẹ jọ̀ọ́, I swear, I swear.
Extra bullets àbí kí lè pa àwọn guys yẹn?
Yes.
Confirm, mama.
Ẹran ògún ni yín o. Ẹ lè máa ṣe kí ni? Ògún máa fẹ̀jẹ̀ yín wẹ̀.
Sure.
Ó ti pẹ́ tí mo ti ń gbúrò àwọn guys yẹn kó ń dà gbòòrò rú. Ṣùgbọ́n kò sẹ́yẹ tó lè ṣe bí àṣà.
Láyé.
Láyé láyé.
Extra bullet, ikú pa yín.
Sure.
Ẹ fún mi 2 days.
Sorry.
Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà á dìjà. Bẹ́ẹ̀ni kò dogun wá dogun. Bẹ́ẹ̀ni kò dìjà wá dìjà. Màjàmásálà máa kíkanjú lójú ogun lọ́jọ́ tó gun bá lé àwẹ̀. Extra bullet, extra bullet, extra bullet, extra.
Ayé ń go, ojú ayé ń go, ojú pọn kòkó má fọ́. Àwa ọgbọ́n.